Wọ́n ń pe àwọn ìjọ kan ní ìjọ Ṣíà Àrọ́fídọ̀. Àwọn ò ní nǹkan méjì táwọn ń ṣe ju ń pé bẹ́ẹ̀ bá dárúkọ Abubakar, wọ́n ní kí bínú Ọlọ́run máa bá. Bẹ́ẹ̀ bá dárúkọ Umaru, wọ́n sọ bẹ́ẹ̀ fóun náà. Bẹ́ẹ̀ bá dárúkọ Usmanu, wọ́n sọ bẹ́ẹ̀ fóun náà. Bẹ́ẹ̀ bá bí wọ́n pé kí ló dé, wọ́n ní nítorí pé àwọn ẹni yìí wọ́n ráìdì, wọ́n chíìtì Àlí, wọ́n jẹ́ kálí dórí khalifa. Ẹ dákun, ṣé Àlí ẹ̀yin lẹ́gbèjà Àlí ni? Àlí fúnra ara rẹ̀ kò ní ìṣù pẹ̀lú àwọn èèyàn yìí. Wọ́n ṣe dáadáa síra wọn títí tẹ́nìkan kan wọ́n fi lọ bọ́lọ́hun. Bóòlù ẹ̀yin ó ṣe wá wá lẹ́yìn lẹ́yìn tẹ́lẹ̀yìn fẹ́ máa gbèjà Àlí radiyallahu anhu? Eléyìí a rí pé irọ́ ni. Bẹ́ẹ̀ wọ́n sì ń kílèmù páwọn nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin mùsùlùmí, ọ̀nà táwa gbà mọ̀ wípé nífẹ̀ẹ́ oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni ká nífẹ̀ẹ́ àwọn sàábé rẹ̀ àtàwọn aráalé rẹ̀. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ àwọn sàábé rẹ̀, tí ò nífẹ̀ẹ́ àwọn aráalé rẹ̀, kò nífẹ̀ẹ́ ànábì o. Kódà ó lè máa ṣe mọ́lúdì lọ́dọọdún, àmọ́ ẹ lọ mọ̀ pé ń tọ̀ wọn ò nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam. Ṣẹ́ni tí ò tiẹ̀ tẹ̀ láṣẹ ànábì, ànábì ní báyìí ni mo ṣe rí ẹjọ́ mi, òun ní irọ́ o, òun ó wà picky, choosy about what to follow and what to drop. À ń wo èyí tó tẹ́ wa lọ́rùn nínú àṣẹ ànábì, à á tẹ̀lé. Èyí tí ò tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, á ní ẹ súnà ni. Ṣáwọn sàábé ń yiri ẹ̀ wò? Bó ń ṣe ńlá bá ti sọ fún wọn báyìí, wọ́n tẹ̀lé ni. Wọn ò ní béèrè question. Eléyìí ni ìfẹ́ òdodo jàmá. Eléyìí ni ìfẹ́ òdodo jàmá mùsùlùmí. Ẹ jẹ́ á nífẹ̀ẹ́ àwọn sàábé rẹ̀, Abubakar radiyallahu anhu, Umar radiyallahu anhu, Usman radiyallahu anhu, Ali radiyallahu anhu. Bẹ́ẹ̀ náà ká nífẹ̀ẹ́ àwọn aráalé rẹ̀. Àwa ara wọn ìjọ kan lónìí àtàwọn kan náà tí wọ́n rìn ní bèbè bẹ́ẹ̀, tí wọ́n wá ń sọ̀rọ̀ bú sáwọn sàábé, tí wọ́n ń sọ̀rọ̀ bú sáwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ní àwọn ìjọ Àlí làwọn, fáṣọ̀nù báyìí làwọn, àwọn èé ṣe báyìí, àwọn èé ṣe báyìí. Wọ́n wá ń bẹnu àtẹ́lu àwọn sàábé. Bẹ́ẹ̀ bá ríru wọn, ẹ sọ fún wọn kí wọ́n túbá, kọ́lọ́hun ó gba tútúbá wọn. Torí tó bá túbá, eléyìí ọ̀nà ìparun ni ó lídìí èèyàn sí. Kọ́lọ́hun bá ṣọ́ wa kó mẹ́. Ẹ má jẹ́ á bá wọn bú sàábé o, ẹ má sì jẹ́ á bá wọn bú àwọn ìyàwó ànábì. Wọ́n ń pe àwọn ìjọ kan ní ìjọ Ṣíà Àrọ́fídọ̀. Àwọn ò ní nǹkan méjì táwọn ń ṣe ju ń pé bẹ́ẹ̀ bá dárúkọ Abubakar, wọ́n ní kí bínú Ọlọ́run máa bá. Bẹ́ẹ̀ bá dárúkọ Umaru, wọ́n sọ bẹ́ẹ̀ fóun náà. Bẹ́ẹ̀ bá dárúkọ Usmanu, wọ́n sọ bẹ́ẹ̀ fóun náà. Bẹ́ẹ̀ bá bí wọ́n pé kí ló dé, wọ́n ní nítorí pé àwọn ẹni yìí wọ́n ráìdì, wọ́n chíìtì Àlí, wọ́n jẹ́ kálí dórí khalifa. Ẹ dákun, ṣé Àlí ẹ̀yin lẹ́gbèjà Àlí ni? Àlí fúnra ara rẹ̀ kò ní ìṣù pẹ̀lú àwọn èèyàn yìí. Wọ́n ṣe dáadáa síra wọn títí tẹ́nìkan kan wọ́n fi lọ bọ́lọ́hun. Bóòlù ẹ̀yin ó ṣe wá wá lẹ́yìn lẹ́yìn tẹ́lẹ̀yìn fẹ́ máa gbèjà Àlí radiyallahu anhu? Eléyìí a rí pé irọ́ ni. Bẹ́ẹ̀ wọ́n sì ń kílèmù páwọn nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn ẹni tó súnmọ́ ló ti ṣépè fún tán. So ẹ̀yin mùsùlùmí, bàbá ríru wọn, ẹ jẹ́ á sá fún wọn.